Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
We are gonna, a máa pẹ́ díẹ̀ lórí social, lórí kìíní lẹ́yìn, because mo fẹ́ gbé wa débì kan ni. Now, ṣe ti rí àwọn kọ́kọ́ máa ń ṣẹlẹ̀? Ṣé ń gbọ́ mi? Àwọn kọ́kọ́ máa ń ṣẹlẹ̀ bí ṣe ń sọ̀rọ̀. Oh, ìtorí pé mò ń pe nọ́mbà yẹn, wọ́n lè mú péjì àwọn tó ń. Okay, I'm coming on YouTube finally, don't worry. I'm wá sí YouTube, I'm working on it. Mo mọ̀ pé mo ti wà lórí YouTube. That's why I told you to go and follow me. Olúwabùkọ́lá Jesse 1977 or something, 1877, Olúwabùkọ́lá Jesse 1877. Ẹ kàn rí pé YouTube ni màá ti stream very very soon. Ẹ ní rí mi lórí àwọn TikTok gbogbo kìíní mo ti sọ fún yín kẹ́ lọ follow me, but ẹ follow me. I won't tell you before I go there. Yeah. Now, ṣe many things. I'm not repeating numbers, please. Mo ti gbé kó mbẹ. I want to go and watch the video from the beginning. You listen to the number. Yeah. Now, kí ni mo fẹ́ sọ? Many things is happening in Nigeria. Tá bá dẹ̀ overlook ẹ̀, I don't think it's the best thing for us. Am I communicating? Something happened about going to a month now. Ṣé gbogbo yín rántí tí Very Dark Man tó play voice Bobrisky? Am I communicating? I'm going to be playing those voice this afternoon. Ẹ rí pé gbogbo àtọ́wọ̀ yẹn ṣẹlẹ̀, mo ò dá sí. Not until gbà tí bàbá Fálànà, tí mo rí pọ́wọ́ Fálànà látúrí ń bẹ̀. That was when the case started getting interesting. Mo wá jókòó, mo wá put two and two together. Mo wá rí pé there is something fishy. Am I communicating? Màá wá link gbogbo nǹkan tí mo fẹ́ ṣe láàárọ̀ yìí, lọ́sàn-án yìí. À á link ẹ̀ mọ́gbà tí Mohbad kú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá Kàrímọ́. I need to speak with her because mo fẹ́ mọ ẹni tó sá lọ sọ́dọ̀ Fálànà ìgbà tí Mohbad kú. Kí ló lọ invite Fálànà fún ìgbà tí Mohbad kú? Gbogbo yẹn mo fẹ́ mọ̀ lálẹ́ yìí. Bọ̀ bí ṣe sọ fún yín, máa gbé yín débẹ̀ díẹ̀díẹ̀ ni. Now, before I go down there, ẹ̀yin tí TikTok tẹ́ bá ń wò mí, mo fẹ́ sáré clarify nǹkan kan. Last week tí mò ń play voice note ya Mohbad, two things I want you to listen to and listen good. I saw many people updating that I should have protected that woman. I beg your pardon. Who told you I did not protect her? And have you ever seen me bringing? Mo tún àwọn kan tó update pé èmi ń play voice note èèyàn, ṣé ẹ̀yà wèrè? Did you see me go and record her? I purposely did that because we wanted to know what killed Mohbad. Because Iya Mohbad ó mọ everything tó ṣẹlẹ̀, but just because she's been threatened, that is why she's refusing to talk. And I thought when she had a fight with Ashana, I thought we have to go. This is the time for me to strike. This is the time for me to enter her. I did everything I could do. And you all are sitting in your individual house. All you know to do is to type and talk. I'm not going to take that from anybody. Èmi ni mo mọ gbogbo nǹkan tí mo ti fi sínú justice for Mohbad. So when I see people updating that I should have protected the woman, ṣé ẹ̀yin lè máa sọ fún mi ni? Ẹ̀yin lè máa sọ fún mi pé ẹja mẹ́ta ló fi ló wà nù sardine. Títí kọ àwọn tó sọ tó fún mi ní gbogbo information pé Àṣànà ṣe DNA with proof. As a matter of fact, máa sọ fún yín, ibi tí mo bá jókòó sí láti mú information wá fún mi. Mi ìfowóra information rí láyé mi. Tó bá wá mú information wá tán, màá wá fún wọn ní nǹkan, màá dẹ̀ protect wọn níbi tó bá jẹ́ kí n ti protect wọn. Mi ń ṣe olórí burúkú blogger. That is number one. Number two, àwọn èèyàn kan sọ pé mi àti Queen A plan níjọ́ yẹn ni. We did not plan anything, and God bear me witness. Àti ìgbà ọ̀rọ̀ spending lèmi àti Queen ò ti sọ̀rọ̀ mọ́. Queen is always there to help. Ìgbà táwọn àṣà àwọn olùlẹ̀ nation tó máa ń worí TikTok mi, tó máa ń comment, Queen came to me and said, "BJ, let me be your moderator so that I can block all those Ashana nation." Am I communicating? And I gave her the access. Ṣé ń gbọ́ mi? Bá ṣe mọ́ra wa nìyẹn. Mo ti mọ Queen lórí internet tẹ́lẹ̀. She's a big fan of Baba and a supporter of Baba. Ṣé ń gbọ́ mi? Now, kí ló wá ṣẹlẹ̀ níjọ́ yẹn tó jẹ́ pé Queen ló pè wọlé? The lady had been calling me when I was playing that voice, and I asked her, "The voice you gave me, did you expect me kí n fi tó lé ni? No. When I told you to go somewhere to go and do investigation for me, you should not expect me to put it in my wardrobe, because we needed it for something. And that was not everything she gave me. We have a lot, which I'm not going to be playing again." Mo ti fáwọn legal team. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ ọjọ́ yẹn pé àwọn eléyìí ń tanra wọn jẹ ni. Ṣé nǹkan tí mo sọ yé yín? Now, kí ni mo wá fẹ́ fàyọ? Ìgbà tí mò ń ṣe fídíò yẹn, lady yẹn ti ń pè mí. Èmi rò bó fẹ́ sọ nǹkan fún mi ní, so mo ò gbé fóònù ẹ̀. Ṣé ń gbọ́? Lady yẹn dẹ̀ rí pé ó máa ń wò mí dáadáa. Ṣé ń gbọ́? She's a big fan. Ó máa ń wò mí dáadáa. Ó dẹ̀ mọ̀ pé Queen ló ń ṣe moderator mi. Ṣé rántí pé mo ti ìjọ kan tí mo gbé Queen wọlé, tí Queen sọ bí ṣe máa hide òun? Ṣé gbogbo yín rántí? Ó mọ̀ pé Queen ní moderator mi. Ó dẹ̀ máa ń wo Queen náà. Ó dẹ̀ lọ inbox Queen pé kọ́ bóun pe Sister Bukky Jesse. Bí Sister Queen ṣe pè mí nìyẹn. Kò ṣe pé Queen, èmi àti Queen ti plan pé kó pè mí, because nǹkan tẹ máa ń ṣe tó máa ń bí mi nú gangan ni ẹ̀yin tẹ máa ń wò wá. If you underestimate many bloggers, if you think some bloggers will go behind to plan before they come online, I don't do it. I don't have anybody I consult before I come online. I don't have anybody that pays for my data. I come online when I want to come online. And I will not deceive you kí sọ nǹkan mi lẹ́yìn kí wá sọ nǹkan mi fún yín. Am I communicating? So gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé èmi àti Queen ní plan ẹni, we did not plan anything. Ṣé gbogbo yín rántí pé nìkan pè mí wọlé ńjọ́ yẹn tí mo play voice note yẹn? Ṣé rántí? The lady was calling me. I thought she wanted to tell me something, but she couldn't. She knew she was not getting through to me. Ó dẹ̀ wò pé ta lòun ti lè lọ pè, because ó máa ń wo Queen náà. Ó dẹ̀ lọ inbox Queen. Queen dẹ̀ pè mí wọlé. So ẹ sọ fún mi, ibo ló ti jẹ́ arrange thing? So please, ẹ jẹ́ ká máa appreciate ara wa, okay? Now, ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀. Mo kàn sọ pé mo fẹ́ ṣe yànnàyànnà ibẹ̀ yẹn ni. Ṣé nǹkan tí mo sọ yẹn? Now, that is not the bone of contention. Ṣé rí ọ ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ̀dẹ̀. We might be thinking, and kudos to many people in diaspora. Ṣé ń gbọ́ mi? We are the only people, and so because many of the people in Nigeria, they've deprived them from their freedom of speech. They've deprived them from a lot of things. They think they have presidents, they have politicians that is looking after them. Let me be honest with you, Nigerians today. You are just being treated like a slave in your own country. And you love it. Because nǹkan tó jẹ́ kí gbogbo yín bójútó, ẹ bójútó. Kudos to many bloggers in diaspora that refused not to talk when they see something that is wrong. Now, ọ̀rọ̀ VDM àti Bobrisky ṣẹlẹ̀. Mo fẹ́ fi ọ̀rọ̀ yẹn gbé yín débì kan ni o. Mo mọ̀ ẹ́ pé ẹ ti rí. Màá gbé yín débì kan lọ́sàn-án. When Bobrisky and Very Dark Man saga started. Ẹni sùúrù, mo ń bọ̀. Mo ń bọ̀ o. I will be playing it for you. I'm sorry. Ẹ ti lè gbọ́ tẹ́lẹ̀. Èmi fẹ́ ṣẹ̀ṣẹ̀ fún yín ní analysis kan. Because ọ̀dọ̀ Fálànà àti Falz ni mo yìí ń lọ. Màá wá mú ọ̀rọ̀ Fálànà. Màá wá lọ fi add justice for Mohbad. Ṣé nǹkan kan tí mo sọ yẹn yín? Now, ìgbà tọ́rọ̀ VDM ṣẹlẹ̀. Mo ń bọ̀. One minute. Yeah. This was when VDM started, àbí? Mo ń bọ̀. Ẹ ní sùúrù.
Bobrisky.
I will advise you that After you see this post, you should do the needful.
Ẹ máa gbọ́.
But you being you, I know that after you see the post, you want to prove stubborn. You want to prove that you don't have shame. Yes, we go drag, we go drag. I no get shame. But this is beyond dragging, right? This is beyond dragging. If after this post you don't do the needful, let me tell you what will happen. A lot of things will go wrong for you. You might lose connection, you might lose friend, and everybody that is involved in what I have, everybody where they involved, they go suffer. You go regret why you did do this thing where you did do. I'm just telling you the truth, yeah? So after this post, you should do the needful. Now, Nigerians, some people go feel say I dey witch hunt am maybe because of me and him beef. No. This is my platform. A victim don come run to me. You understand? Don tell me, say, see wetin go down. And it's not fair. Some people cannot treat you nice. And when it's time to give them back their thing, you not give them, making them go through pains. All right, Bobrisky.
Now,
All right, Bobrisky.
Hold on, hold on, Omo BJ. Now, this is VDM he made this video on the 24th of September. He came out on that fateful day and he called out Bobrisky, he, she. He told Bobrisky that somebody had bought a report about him. That he gave Bobrisky 24 hours to go and make a payment for ẹni tó jẹ lówó. Am I communicating? Òyìnbó máa ń sọ nǹkan kan pé to be forewarned is to be forearmed. Am I correct? Tó bá jẹ́ pé VDM ó fẹ́ hùwà burúkú ni, he will not come out to warn Bobrisky before bringing that voice note out. But he gave Bobrisky 24 hours. Am I communicating? Now, that is not the bone of contention. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Now, ẹ jẹ́ kí n fi yẹn sílẹ̀ ńbẹ̀ yẹn. Now, this is the second one. Ẹ máa gbọ́.
What I'm about to post now, a lot of names will be mentioned.
Now, after giving Bobrisky 24 hours, Bobrisky felt pé òun ò ní shame. You cannot shame the shameless. I will not pay. But Very Dark Man waited for 24 hours. Bobrisky did not respond. Very Dark Man now came out that what is about to play is not gonna be funny again. Ẹ máa bá mi mú dání, à ń lọ síbì kan ni, ẹ má kánjú lálẹ́ yìí. Ẹ jẹ́ ká gbọ́.
Poor people.
Mo ń bọ̀.
All right. In respect to Bobrisky, what I'm about to post now, a lot of names will be mentioned. These are people that I also respect, and I believe a lot of Nigerians respect them as well. I am very, very disappointed in the agencies that are involved in this. And I believe that this call recording that I'm about to play, even Bobrisky will not expect it. That is what is crazy. But all the people that will be mentioned, I don't care. You understand? I don't care. And from today, no longer respect for all of you. You understand? Because all of them are the same. And it's pretty obvious that in Nigeria, the law only work against the poor people. Do you understand? Now, after this video, I would expect that the EFCC will do a deep investigation on everybody that is involved in this case. And also, they will bring the whole officers that participated in this and collected and spent this money that is involved. Thank you very much. So I will start by playing the call. As you can see, it is a call. Listen.
You know, I'm a very big influencer. I have over 5 million followers on my Instagram. So my Facebook, and they're paying me on my Facebook every month. So I'm okay. So they were like, all those money cannot still make me buy a house of 450 million naira in Pinnock and where I'm staying in a Chevron, blah, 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 blah. They shall put the money laundry sha. They charged me to court. So when they charged me to court, we had to beg them that, okay, if they want to remove the money laundering, how much would they collect? They said we should go and bring 15 million naira, that they will remove the money laundering.
Now, this is one part of the video. A lot of things will be unveiled. First things first, you heard it from Bobrisky. EFCC charged him 15 million naira to remove the money laundering charge that was charged against him.
If you remember when this case against Bobrisky starts, there was a money laundering charge, but from nowhere they dropped the money laundering charge. So obviously, Bobrisky paid EFCC 15 million naira to remove the money laundering charge. It's crazy that EFCC claim that they are fighting against financial crime. Do you understand? But they are deeply involved in financial crime. So they remove the money laundering. Anyways, let's continue. There's a lot of things in this call recording.
Up to my friend. I called my friend, because I can't use my account. I wanted to send money from my account, but he said I'm still under investigation. I cannot withdraw from my account. So I now called a few of my friends. You know Polanco, Elele. That Polanco, yeah.
Ẹ jọ̀ọ́, Ẹlẹ́lẹ́ yẹn, is it the same Ẹlẹ́lẹ́ that is involved in Mohbad's spy?
Account one, he send the whole account one, he send the whole thing. He now gave me, I gave him my brother's account. He now sent 8 million naira.
Now, the Ẹlẹ́lẹ́, ṣe rántí pé Mohbad dárúkọ Ẹlẹ́lẹ́ kan nínú report tán ṣe fún àwọn ọlọ́pàá tí wọ́n dáhùn? Okay, it's the same Ẹlẹ́lẹ́. Èmi sọ fún yín lẹ́ni pé gbogbo àwọn tí ọmọ yìí dárúkọ nínú fídíò, nínú audio yìí, gbogbo wọn ni customer dáadáa Bobrisky. So the same Ẹlẹ́lẹ́ yẹn, abájọ tí wọ́n ṣe nǹkan kan ìgbà tí Mohbad mú report lọ pé Elégùṣì rán àwọn Ẹlẹ́lẹ́ kan wá pa òun. So the same Ẹlẹ́lẹ́ náà, abájọ tá a fi tí rí justice. So all of them work hand in hand. So it's the same Ẹlẹ́lẹ́ that gave Bobrisky 12 million. Ẹlẹ́lẹ́ and Obele. Ẹ ṣe. So we are talking about the same Ẹlẹ́lẹ́, àbí? Okay, mo ń gbé yín lọ síbì kan ni, ẹ má worry, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
After I paid the money to EFCC, EFCC removed money laundering and they now removed that charge and took him for spraying money. Do you understand? So EFCC, you people collect money to drop charges. This is crazy. And these are the people that want to fight for financial crime. Tomorrow night, you're going to tell us you want to arrest Yahaya Bello. How we sure that if you arrest him, you will not collect money for dropping charges? Wow, EFCC, this is crazy. But anyways, it doesn't end here. Let's continue.
The whole thing started from when they gave me best female dress. You saw that video, abi? That they gave me best female dress.
Yes, I did.
That's when the whole thing Yeah, that's when the whole thing started from. Jealousy, everything.
Ká tó bá ní rìnrìn àjò, níṣe ló jẹ́ ká mọ ẹni tí à ń bá lọ. Apani wà nílé, àṣeni wà lájò, ẹmọ ẹni ẹ ń bá rìn, ayé ìṣòro. Ṣé rí ọ̀rọ̀ mi lè look stupid lọ́sàn-án, but gbogbo yín tẹ̀ ń wò mí, kẹ́ tó bá ẹnikẹ́ni ṣe àbí kí ẹ tó gba new person láàyè nínú ayé yín, ẹ ṣe CRB check lórí ẹni yẹn. Ṣe mọ̀ nǹkan tí mo ń pè ní CRB check? Ẹ run spiritual check. Ṣẹlẹ̀ lòmíì awọnú ayé yín, nǹkan àdójúrú fún yín. Mo ò gbèjà Bobrisky o, but ṣẹ́rí Bobrisky àtijọ́ tọmọ ẹni ọlá yẹn ti mú, tó ti fún ní nǹkan tó ti jọ wà, ẹ lọ wo gbogbo àtijọ́ yẹn, ọ̀nà Bobrisky kan ń dàrú ni. You might say, "Oh, exaggeration ni." Bobrisky ti ń báwọn èèyàn ṣe kó tó bẹ́ni ọlá ṣe náà. Ẹ fura. Ẹnikẹ́ni tẹ bá máa bá rìn, ẹ gbàdúrà fún spirit of discernment. God, can I go with this person? Can I move with this person? Is this person truly somebody? Because many people, spiritual realm, àjẹ́ ni wọ́n, oṣó ni wọ́n, ìkà ni wọ́n, ẹlẹ́bọlóògùn ni wọ́n. They just come to you in disguise of friends, but they are evil from the pit of hell. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Prison now gave Bobrisky an apartment house.
Ń bọ̀, ibi tí mò ń lọ gangan ni. Ń bọ̀, ẹ dúró, ń bọ̀, ibi tí mò ń lọ gangan ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
EFCC remove money laundering and they now remove that charge and took him for spraying money. Do you understand? So EFCC, you people collect money to drop charges. This is crazy. And these are the people that want to fight for financial crime. Tomorrow night, you're going to tell us you want to arrest Yahaya Bello. How we sure that if you arrest him, you will not collect money for dropping charges? Wow, EFCC, this is crazy. But anyways, it doesn't end here. Let's continue.
The whole thing started from when They gave me best female dress. You saw that video, abi? That they gave me best female dress.
Yes, I did.
that's when the whole thing Yeah, that's when the whole thing started from, jealousy, everything.
Envy.
So we shall got to court. I shall told them that I'm guilty, that maybe court will even pity me or say, "Oh yeah, pay fine."
I know.
Or community service. Sadly, the court sentenced me. So, I was on my way to the prison. Then my godfather called me and said, "You will not enter that prison. Don't worry. Let me make arrangements for an apartment close to the prison. That is going to call the controller in Nigeria, that's overall in Nigeria, in Abuja, and I talk to them." They shall talk, oh, before I come back, sha. They now took me to one apartment that I must not come out till I finish my sentence.
Your sentence.
That the Oga said you should come out. The Oga said you should come and keep me here. That I mustn't go, like, enter there. That but nobody should know that I'm not there.
Yes.
You know. So they said the guy will collect money. He wanted to give them seven.
Wait, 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 wait. Who is this Bobrisky's godfather that called the
Àbí Tinubu ni godfather ni?
In Abuja and instructed him that he should not let Bobrisky to enter prison? And the controller general of prison now gave Bobrisky an apartment outside the prison. Do you understand? An apartment outside the prison that he should act, he should stay there and he will not enter the prison. So Bobrisky didn't go to prison, obviously. Basically, the prison obviously is for the poor men and for the poor masses. So this is how the EFCC come and lie to us. Say they don probe somebody, they don arrest one big man for financial crime. But they go no go arrest the man, they no go sentence him, they'll carry him, go give him one lodge somewhere, and he no go enter prison. This is what is going on in Nigeria. Do you understand? The law is only against the common and Na only Dey go prison.
Common man and the poor man.
But Bobrisky, one godfather somewhere, that godfather, he will come out. And the controller of prisons, the controller general of prisons, you have to come out and defend this. If not, me, I will continue rubbishing your name online, the controller general of prisons. So this is how they call you to remove prisoners. Eh? After the court have sentenced the prisoner, you will remove them. But that's not all. Let's continue.
9 million naira. I had to call Elele again because there's no Elele gave me 2 million, the balance of 2 million.
Ẹlẹ́lẹ́ ló tún pè.
So now I'm supposed to come out in what's it called? Ending of July next month.
Okay.
29. Bad guy. His father is a son. So first reach out to me. His father spoke to me. His father said we can apply for pardon.
Okay.
That pardon, the president, because you know it's
Wait, Falz the bad guy. I can't even believe this. Falz the bad guy contacted Bobrisky. And Femi Falana, he contacted his father, and his father, Femi Falana, spoke to Bobrisky in order to divert justice. And this same Falz, if this story is true, this same Falz will have the audacity to come out and say he's fighting against the government for oppression, that he wants justice, he wants Nigeria to be better. So that like this, Carry yourself.
They are all liars. Ọkàn ń tọ́ gbogbo yín ni.
I don't want to believe that Femi Falana will bring himself down to this level. The whole Femi Falana, wey be Fela lawyer, wey we respect.
It's just a it's not, it's nobody.
Like this.
Falana is fake, as in fake.
Falz and Bobrisky. Abi Falz sef dey do? Oh, okay. Who are we to crucify the homosexual? Most of una don dey evolve from time. Everybody is a motherfucking hypocrite, oh. No, oh, now that song dey make sense to me. Wait, abi Falz sef dey do? This is crazy. Well, anyways, let's continue. Hey, now wow. Nigeria.
It's federal that my case is
Now, this is where I am going.
All right.
When the whole thing started, ṣé gbogbo yín gbọ́ mi? Very Dark Man bọ́ síta. Ó fún Bobrisky ní 24 hours kó sanwó yẹn.
Àdébí pé bọ̀bọ̀ yẹn ò lọ bá Bob, kò lọ bá Darkman. Bobrisky wanted to báwo lè ṣe máa ń pòyìnbó yẹn? Ṣe pé Bobrisky ti sọ pé bọ̀bọ̀ yẹn kiss òun, tẹ́ bá rántí, ó fẹ́ blackmail ẹ̀, and that is what many of these people do. Ó mọ̀ pé Agége, àwọn èèyàn ò nífẹ̀ẹ́ sí nílùú tàtiwá àní culture, bó tẹ̀ jẹ́ pé 99% of àwọn Nigerian men nísìn, Agége ni wọ́n. Ẹ̀yin tẹ́ wà nílé ọkọ gan, ọkọ yín ń ṣe Agége, ẹ̀rí pọ́kọ yín, ẹ̀ rò pé ó kàn kórìíra yín, kò fọwọ́ kàn yín, kò ṣe, kò ń ṣe pé toró dislike yín, ó ń ṣe Agége ni. 99% of àwọn ọkùnrin tẹ̀ ń wò yìí, Agége ni gbogbo wọn. Am I communicating now? Gbogbo wa la fẹ́ tí wa gbọ́ pé it was not Black Man that mentioned Falana's name. Falana's name was mentioned in that audio. Ẹ bá mi dìyẹn mú. Mo inú mi bàjẹ́ fún ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ̀yin tó jẹ́ kẹ́ pawọ́pọ̀, kẹ́ sọ pé no, no to all these atrocities these politicians commit. But unfortunately, just because you dislike the messenger, you refuse to listen to the message. Mo dẹ̀ máa ń wo gbogbo yín, especially lórí Instagram, inú mi dẹ̀ máa ń bàjẹ́. Mo máa ń sọ kinní kan, àṣànà bó ṣe wà yẹn, tó bá ṣe dáadáa lọ́la, mi ní sọ pé torí mo kórìíra ẹ̀, mi ní gbọ́ nǹkan tó ń sọ. Am I communicating? But just because you all dislike the messenger, which is Very Dark Man, ẹ fẹ́ gbọ́ nǹkan tó ń sọ. Fálànà, Bobrisky ló dárúkọ ẹ, wọ́n sọ pé yàn jẹ̀bi. Ẹ̀yin wèrè tẹ́ wà ní Nàìjíríà, ṣe fẹ́ gbọ́? Tó bá dá páó, nationality méjì ni mo ní. Mo níwèé ìlú yìí, mo níwèé Nàìjà. Tó bá dá páó, màá dúró síbí, mo ò ní lọ síbì kankan. Tó bá dẹ̀ dá páó, tó bá sọ pé mo tún fẹ́ wá sí Nàìjà, màá tún wá. Ẹ̀yin olórí burúkú arẹbí pa, ẹ̀yin useless youth, ẹ̀yin ni mo expect kẹ́ jáde ìjà tí bọ̀bọ̀ yìí ń jà. Ẹ gbàgbé hatred tẹ ní fún bọ̀bọ̀ yìí. Ọlọ́run wọn sínú ilé inú ayé Nàìjíríà sì ni kó wá ṣe àtúnṣe. Ẹ máa sọ pé èèyàn kò lè ṣe bẹ́ẹ̀, ṣe sọ pé èèyàn kò lè ṣe nìyẹn tí Nàìjíríà ń bàjẹ́ sí. Wọ́n sọ fún yín pé wọ́n ní kí Bobrisky lọ sẹ́wọ̀n ìtorí pé ó jẹ̀bi ẹ̀sùn tó fi kàn án. Ibo ni Bobrisky ti ń rówó? Iṣẹ́ wo ló ń ṣe tó ń ra lé 450 million? Wọ́n ló ń ṣe money laundry. Ṣé mọ nǹkan tó ń jẹ́ money laundry ṣá? Bí yóò bá wọn politician, òun bá wọn gbé owó lọ sí abroad, àbí òun bá wọn tó ń ṣe drug, òun bá wọn transfer owó káàkiri. Percentage ẹ̀ lọ fún Bobrisky. Kí ni connection Fálànà? Kí ni connection Fálànà? Sorry, kí ni connection Falz tó fi jẹ́ pé òun ló pe Bobrisky? Ṣé customer Bobrisky ni? Mo sọ ó gba gbogbo ẹnu mi, ẹ ní ṣe oríire. Ẹ̀yin tẹ́ ń béèrè pé kí ló ń já gègé, ọkùnrin àtọkùnrin tó ń bára wọn sùn ló ń já gègé. Ṣé mo communicate? Kí ni Falz ní? Ṣé rí ẹ̀yin youth of Nigeria, the day you will remove emotions and be sincere with yourself, ìjọ ẹ̀ ní Nàìjíríà máa dá. Tẹ́ bá sọ pé Nàìjíríà fẹ́ dá, you should start from yourself. You should start from your relationship. You should start from your family. Am I communicating? Ẹ wo gbogbo ọ̀rọ̀ tá à ń gbọ́ yìí. Ṣọ́ ní kíyàwó àjẹyìn mẹ̀kúnnù kú ni? Tí mẹ̀kúnnù bá ṣe nǹkan kan, wá ti tì wọ́n mọ́lé. Bobrisky ṣẹ̀, ó sọ pé òun ní godfather kan níbì kan. Ẹ̀yin wèrè youth olórí burúkú, ẹ̀yin àṣìírí ọmọ, tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá níṣẹ́, ẹ̀ lè stand on justice ni. Tẹ́ bá pawọ́pọ̀ pẹ̀lú bọ̀bọ̀ ẹ̀, ẹ gbàgbé hatred tẹ́ni fún. Èèyàn kì í wà kórí má mì. Gbogbo wa la ní ṣùgbọ́n wa. Èèyàn sọ adúrú ọ̀rọ̀ yẹn ipe Falz called me. Why did Falz call him? Ṣé wọ́n fẹ́ lọ ṣe protest ni? Ṣé wọ́n fẹ́ lọ ṣe let's run for October 1st ni? Kí ni Falz ṣe pé Bobrisky? Ṣe kọ́ abájọ náà? Èmi náà sọ àròbìnrin kankan pẹ̀lú Falz. Ó lè sùn mí o, ó lè sùn mí pátápátá. Wá ní ìbẹ́ẹ̀ ni sórí ibi títí ìlú ìlédè nìyẹn. Puff Daddy gangan tó wà l'Amẹ́ríkà, oríṣiríṣi làwọn ará Amẹ́ríkà sọ, kò sí èyí tó gbé wọn lọ sẹ́wọ̀n. Odógún, you are still coming here o. Ẹ lè sún èmi.
Àbí kò yẹ yín? Ẹ lè sue mi, kóòtù máa pè mí wá ní ibẹ̀ yín ní highest ni màá bẹ̀ yín. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. Kí ló mú Falz pé customer ẹ̀? Ṣé customer ẹ̀ ní Bobrisky ni? Ṣó fẹ́ pé káwọn lọ protest l'Abuja ni? Ṣó fẹ́ pé káwọn lọ ṣe ohun October 10 àbí kí lẹ̀ ń ṣe? Tó fi wá pé bàbá òun lè bá yọ kúrò kán lọ plead. Mélòó mélòó àwọn èèyàn tó ti mú sẹ́wọ̀n. Evans Abájọ, àwa sọ pé kidnapping pọ̀ káàkiri. Evans tó mú jọ sí pé olórí àwọn kidnappers ṣàmọ̀gán bí godfather kan ti fi síta nǹkan tó ń expose fún gbogbo ẹ̀yin youth tó jẹ́ kẹ́ pawọ́pọ̀ kẹ́ fight fún right yín. Wọ́n ti sọ yín dẹrú nínú ìlú yín. Ẹ lè jẹ three square meal, ẹ lè ṣe nǹkan kan, ẹ lè ṣiṣẹ́, àfi kẹ́ máa kọ́ ẹ sọra yín di keypad warriors. Nǹkan tó gbélé yé ayé yín lọ́wọ́ nìyẹn. Kẹ́ máa support injustice just because you hate the messenger. Forget about the messenger. Listen to the message. VDM kọ́ ló dárúkọ Fálànà. Abẹ́ ẹ̀gbọ́n mi. Corruption tó ti jẹ́ inú Nàìjíríà nu. Mo wá rí táwọn èèyàn comment pé you cannot stop it. Who tell you? Èèyàn kan lọ́nà máa gbé dìde. Maybe this is how God wants to put a stop to corruption in Nigeria. But you are not allowing it, you youths. Just because you hate somebody, just because somebody is your favorite. Why did Falz put a call through? I am asking. Abájọ náà àróbìnrin pẹ̀lú ẹ̀rí, èmi náà ń sọ ọmọ almost 30 kó má lóbìnrin. Ṣókó ẹ̀ ò kì í lé ní. Ṣókó ẹ̀ ò kì í lé ní. Ẹ máa gbọ́ o, ó wá put call through. Gbogbo ibi tí bọ̀bọ̀ yìí ti ń sọ̀rọ̀, mi rí ibi tó ti sọ pé Fálànà. It was what Bobrisky said ló ń tún sọ. Am I communicating? Now, ta ni godfather yẹn? Wọ́n wá sọ ṣiṣẹ́ ṣiṣẹ́ yín youth, ẹ kàwé, ẹ struggle, ẹ ṣiṣẹ́ aṣẹ́wó, ẹ jalè, ẹ tọrọ owó, ìyá yín àtẹjà àtẹran, á fi rán yín lọ sílé ìwé. Ẹ wá jáde ẹ̀ ní ríṣẹ́. Ṣé yẹn go tó rònú fún yín ni? Ṣé kẹ́ máa ṣorí burúkú lórí social media nìkan lẹ fẹ́ ni? Èèyàn ń sọ nǹkan tẹ́lẹ̀ fi jọ tún Nàìjíríà ṣe. You sat down there. Wọ́n léèyàn ṣẹ̀pọ́n ní kó lọ sẹ́wọ̀n. Wọ́n ní godfather kan wà níbì kan. Ó ní ò ní lọ sẹ́wọ̀n yẹn. Now let me explain how the prison works. Because I can see many youth saying that there is a special treatment in the prison. Accepted. Wọ́n ní special treatment lóòótọ́. Bó bá ṣe lówó sí ló ṣe máa wà níbi tó dáa. We are not talking about the prison now. They said there is a godfather somewhere that told Bobrisky, you are going to be in an apartment. If you say Very Dark Man is lying, Bàbá tó tún sọ pé Bobrisky bóun sọ̀rọ̀ yẹn, is he lying? Bobrisky was taking picture. He had an house help. So ẹni tó pa Adédoyin, àbádédoyin ló jẹ́ bàbá tó ní hòtẹ́ẹ̀lì yẹn, mo lè bẹ́ẹ̀ táyé mi kò ń ṣe inú ẹ̀wọ̀n ní màá yẹn wà. Kò ń ṣe àbájọ náà tí àṣànà tọkọ ẹ fi balẹ̀ ipò òun pa Mohbad, òun dẹ̀ tún ṣe bó ṣe wu òun. Shame to Nigeria system. Ẹ wá fi ẹ̀tẹ́ lẹ̀, ẹ wá ń pa làpálàpá. Ṣé ẹ̀yin mẹ̀kúnnù nìkan ló dá ẹ̀wọ̀n fún ni? Ṣé ẹ̀yin mẹ̀kúnnù nìkan ló nìkan máa jìyà ni? Ìgbà tẹ́mi wà lẹ́kọ̀ọ́, mo mọ kí lè máa ń pe olórí àwọn ọlọ́pàá ní police station yẹn. Mo mọ olórí àwọn ọlọ́pàá kan gbà yẹn. Ó ní tí èèyàn gidi táwọn tó wà important tó bá mú wọn bẹ́yẹn, tó bá ní kó lọ yẹgi fún wọn, ó ní lára àwọn criminals táwọn èèyàn ò béèrè, táwọn ní family tó máa béèrè wọn, àwọn làwọn máa lọ ń yẹgi fún wọn, wá yọ criminal gangan, wá ní kó sá lọ sílùú mi. Yes, olórí ọlọ́pàá yẹn ló sọ fún mi. DPO, God bless you. Ibi tó ti jẹ́ ká fura, Bobrisky was going to prison, ó ń lọ pẹ̀lú suitcase. Báwo ni Bobrisky ṣe kọ́kọ́ tẹ̀ mú phone tí godfather ṣe pull call through him? Kó tó wọnú kóòtù lọ́mọ ti gba gbogbo fóònù ẹ̀, kò lè gba fóònù yẹn mọ́ tó bá mú lọ sí prison. That is gonna be end of his phone. But they left him with the phone. They allowed the godfather to call him and say, Ò ní lọ sí prison yẹn. Mo mọ̀ pé godfather yẹn ló ń do, òun ló ń service gbogbo àwọn tó wà ní corridor of power. Nǹkan tí ò ṣe lọ sẹ́wọ̀n nìyẹn. Ẹnì wàá mú èmi o, èmi ò rán yán máa ní kí n bẹ̀ yín ni. Àbí kan tí mo sọ yẹn yín? The godfather put a call. Ẹ jọ̀ọ́, ṣé Tinubu ni godfather ni? Àbí Gbàjàbíàmílà ni godfather ni? Àbí Wike ni godfather ni? Ẹ bá wa wá godfather síta. We need to know the godfather. The godfather that is controlling Nigeria, that Bobrisky was just given 6 months imprisonment and he spent that in an apartment. That should be a very terrible thing for Nigerian youth. Instead, just because you hate the messenger, you don't want to listen, you are attacking that innocent boy. Màá tún wo VDM jọ mi, màá ní ìṣọdọ̀ ẹ̀ pé kí n sọ fún VDM kó má dá sọ̀rọ̀ wọn mọ́. But mélòó mélòó àwa tọ́lọ́run bá kọ̀ pé ó pè wá ni, ó dàbí ọ̀rọ̀ Mohbad náà ni. Remove the wig. Ẹ má worry, mo fẹ́ bẹ́ẹ̀. Àbí nǹkan tí mo sọ yẹn yín? Now that is not the bone of contention. Kàkà káwọn youth wá pa ẹnu pọ̀, mo wá ń gbọ́ tó sọ pé, ah, why tó ṣe attack Falz? Falz tó jẹ́ pé ó ti ṣe nǹkan fún youth. Ṣe fẹ́ gbọ́? Ṣe láwọn tẹ máa fi pọ́n ṣe nǹkan fún yín yẹn, wọn ò ṣe nǹkan kan. Ṣé kí n shock yín? Ìdajì ọkùnrin tó wà Naija sìn, ẹ jẹ́ kí n sọ 80% of them, gbogbo wọn ló ń ṣiṣẹ́ Agége. Agége ni gbogbo wọn. I am telling you the facts now. Gbogbo wọn ló ń dòdì Agége ni gbogbo wọn. Òun ló dífá fún Bobrisky tó jáde nínú ẹ̀wọ̀n, tó jẹ́ pé wọ́n ń dáwó fún, wọ́n dáwó fún tó lọ fi ṣe birthday. Ìgbà tó ń dáwó fún tó gba almost 100 million tó fún, kí ló dé tí ò lè sọ 4 million bọ̀bọ̀ yẹn? Because ó mọ̀ ẹ́ pé òun máa lo bọ̀bọ̀ yẹn jìbìtì, kò dẹ̀ sẹ́ni tó lè bí òun. Bobrisky, this is your end. I can put it to you, you and your godfather, this is gonna be your end. Abẹ́ ẹ̀gbọ́n mi, ebi ń pa àwọn èèyàn. Ẹ mọ́wó yẹn kẹ́ lọ fi donate fún wọn. Ẹ ń dáwó fún Agége. Agége gbowó lọ́wọ́ yín tán, ó lọ fi ra wọn, ó lọ fi ṣe birthday, ó dẹ̀ jẹ̀yàn ní 4 million tí ò san. Ẹ̀yin ò rí nǹkan kan nínú gbogbo yẹn. Ẹ̀yin wèrè tẹ́ ń bú VDM, ìyẹn wá kọ́ ló ń dùn mí o. You all will notice that mo ń bọ̀. Èèyàn ní wọ́n ní kí n yọ wig mi, bí ní yọ́sẹ̀. Wig ò fẹ́ mọ́ mi lára mọ́ ni, òtútù dẹ̀ tí mo máa ní ìdẹ̀. Ẹ jẹ́ kí n fi mọ́ra. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Now that is not the bone of contention. Ibi tí mo ti ní problem ni wọ́n wá pé controller of prison wá sí Arise. Mo fẹ́ máa play video yẹn kó má bọ̀ yín. Ìgbà tí controller of prison máa sọ̀rọ̀, ó nítorí Bobrisky ní features obìnrin làwọn fi fi sí inú prison obìnrin. Wọ́n tún yìí ń parọ́. Ó mà ṣe o, inú mi bàjẹ́ fún Nàìjíríà. Ẹ sọ pé kò lè dáa, wọ́n pa Fẹlá, wọ́n pa Lágbájá, ìjọ kan lọ́lọ́run máa jẹ́ kó dáa. Ó lè jẹ́ true bọ̀bọ̀ yìí pẹ̀lú bó ṣe ń lo voice ẹ̀, àwọn youth kan tó ní làákàyè wọ́n á support ẹ̀. From there, a máa dẹ́kun ìwà àbàjẹ́. Gbogbo nǹkan tẹ́ ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì làwọn politicians yìí ń wò. They are playing on your emotions. Wọ́n níyàn ṣẹ̀, kò bá jẹ́ favourite mi, ẹ jẹ́ ká panupọ̀ ká bá wí. Ìyẹn ò sọ pé ká dislike favourite wa. Ṣùgbọ́n wọ́n ti rí pé nǹkan yẹn ń ṣẹlẹ̀. Kàkà kẹ́ bá godfather wí, kẹ́ bá controller of prison wí pé báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀, kẹ́ bá Falz wí, why ta fi rí ọwọ́ Falz ń bẹ̀? Why did Falz put a call through to Bobrisky? Ẹ mọ bí tí mo ti ní problem pẹ̀lú Falz. You will never see Falz kó promote Bobrisky life. Behind ló ti ń ṣe. Why tó ń ṣe behind? Tó yẹ pé Bobrisky jẹ́ ọ̀rẹ́ ẹ̀ ní tòótọ́ ni, why tó lè flaunt ọ̀rẹ́ ẹ̀? Ara àwọn ọkùnrin tó bá Bobrisky ṣọ̀rẹ́ dáadáa náà, kí ló yẹ tó yẹ pé ẹ̀yìn ní Falz ti lọ pé wọ́n lè bá yọ orúkọ ẹ̀? Falz, ṣé kẹlẹ̀ ìjọba lọ sí abroad kẹlẹ̀ ọba dóra yín ni? Abẹ́gbọ̀n mi, bí ọ̀rọ̀ Ṣeun Kútì, Very Dark Man wá lo gbogbo àwọn innuendo, àbí kí ló ń jẹ́ innuendo, innuendo. Very Dark Man said, and I repeat, ó ní tó bá jẹ́ pọ́wọ́ bàbá wà ń bẹ̀ lóòótọ́, kò sọ pọ́wọ́ yín wà ń bẹ̀. The next day tó máa jáde, Falz lọ update.
Want you to come out and apologize, or else I will charge you to court within 24 hours. Falz, how market? Bàbá ẹ máa bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sín ni. Bí bàbá ẹ ṣe da justice for Mohbad rú ni. Mo sọ fún yín pé gbà tí bàbá Mohbad lọ bá Wahab, Fálànà pé Wahab, I'm saying this with my full chest, tán bá ní mo parọ́ kán bọ́ síta. Fálànà pé Wahab, ó ní kó má gba, kó má bá bàbá ṣe lọ́ọ̀yà. Fálànà, ìkànnì ẹ ò dẹ̀ tí ì rí ẹ̀sìn. Fálànà, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí ẹ̀sìn ni. Mohbad sọ inúnú ẹ̀ńdò inúnú, mo ní Mohbad, VDM wá ń fi inúnú ẹ̀ńdò sí inúnú ẹ̀ńdò bí ọ̀rọ̀ ṣeun. Now, kí ló kọ bàbá yìí? Bobrisky ló dárúkọ ẹ̀, Falana àti Falz. Why are you coming for Very Dark Man? Ẹgbẹ́ nǹkan tí Very Dark Man sọ. Ó ní Ṣeun sọ pé kóun pe Falz. Ó nígbà tóun pe Falz, ẹ bá gbọ́, ẹ̀yin olórí alálùbáríkà ni mo bá sọ̀rọ̀ lọ́sàn-án yìí. Ó nígbà tóun pe Falz, ó ní the first thing tí Falz sọ ni pé, what did you hear about me? Kí ló gbọ́ nípa mi? Wọ́n lẹ́lẹ́fọ́ o. Ó ní o, ó lẹ́fọ́ tòun ò ń ṣe torí àkìtàn. Why téèyàn kan ṣe máa pè mí sí tẹ́ pé the first question tí máa bèrè lọ́yẹ̀ pé, "What have you heard about me? Tell me what you've heard about me." Kí ló ń ba Falz lẹ́rù tó ń béèrè lọ́wọ́ Very Dark Man pé kí ló gbọ́ nípa òun? Kí ni wọ́n ń ṣe, Falz? Kí ló ń tà? Kí ló ti ṣe ní kọ̀rọ̀ tọ́lọ́hun ò rí, téèyàn ò rí, ṣùgbọ́n tọ́lọ́hun máa rí ẹ, Falz? Kí ló ti ṣe ń kọ̀rọ̀? You put a call through. Very Dark Man called him and he said, "Have you heard anything about me? What did you hear about me?" And he was recording that innocent boy. He did not tell him. As a professional lawyer tó pera ẹ Falz, you did not even tell Very Dark Man that you were recording him until gbàtọ́ ọmọ ọgbọ́n Very Dark Man tó realize pé he was recording him. Guilty conscience ló mú Falz. Why is he asking, "What have you heard about me?" Èèyàn kan máa pè mí sí, kí ló kàn mí? Kí ló gbọ́n pa mí? Nǹkan tó bá gbọ́, lọ fi kùnà, kó máa fi jẹun kiri, kó lọ fi gbowó bank. But Falz was very fast to ask Very Dark Man, "What did you hear about me?" Falz, gbogbo nǹkan tó bá ń ṣe ní kọ̀rọ̀ tọ́lọ́run ò rí, tó ń fi you are looking for justice, tó fi ń deceive àwọn tó ń follow ẹ̀, Falz, àṣírí ò ní bò. Falz, ẹ bá mi dìyẹn mú. Fálànà wá ṣe fapapa fapapa, "I will take him to court. I will take him to court." Kò mọ̀ ẹ́ pé VDM, Ọlọ́run ló wà lẹ́yìn ẹ̀, kò ń ṣèyàn. VDM, I watched one of his interviews. Only I might be an Igbo guy, I might be an Edo guy. But I'm telling you today, I was born and bred with Hausa people, Northerners. Ó ní ẹ máa ráwọn Northerners, kò sí bó ṣe lè jẹ́ billionaire tó, ẹ ní rí lára wọn, wọ́n múlé ayé very very easy. Òun lẹ ṣe rí pé gbogbo celebrity wọ́n sáré fò tẹ̀lé Very Dark Man. Ká sọ pé ó ti gba owó lọ́wọ́ wọn ni, kò ní lẹ́nu ọ̀rọ̀ bó ṣe ń lẹ́nu ọ̀rọ̀ sìn. 99.9% of them, they dislike VDM because he's a true sayer. Am I communicating? Now that is not the bone of contention. Wọ́n wá dárúkọ nìyẹn, falafala, ó wá bọ́ síta, ó wá ń fa pàpà, "He's going to court. He's going." Falana, come here. Mo rò bẹ́ẹ̀ ní ẹ kàwé dáadáa ni. Ṣọ́ọ̀kọ́ yín bọ́ ṣe ń pe V ni tẹ́ ẹ̀ fi V pe F? Ẹ kọ́kọ́ lọ ṣèǹjẹ́ ẹ̀. Is vivid, not vivid, not very very. Falana, ṣọ́ọ̀kọ́ yín la alphabetical pronunciation is vivid, not vivid. Very very. I will show him I'm a very very stubborn son. Very very. Ẹ kọ́kọ́ lọ correct ẹ̀yẹ fi V pe fi. Falana, ó wá ṣe frapapa ẹ findo, ó wá ṣe frapapa, "We will take him to court. We will take him to court." VDM wá wò wọ́n báyìí, ó wá wò wọ́n báyìí. Mo.
Wá rí àwọn èèyàn burúkú, wọ́n wá ń comment, "Take him to court, he talks too much, I dislike him." Ah ah, ìjọ tí fídíò bá sọ pé òun ò support injustice mọ́, ẹ̀yin lẹ máa jìyà. Èmi tí mo wà ń bí ò lè jìyà, ìtorí ìlú tí mo wà, there is system in this country. Tí abẹ́ ìrántí ni pé kí lórúkọ ọmọ Ìgbò tó máa ń ṣe influencer yẹn, tó gba 1 million láti polówó fún yàn, tí ò polówó, tó jẹ́ kó dá 1 million padà, tó sọ pé òun ò ní dá padà? You don't want to give fine girl 1 million. Ẹ wo bó ṣe ti ń ṣe ìkà fún yín, ẹ̀yin mẹ̀kúnnù. Ẹ wá rí ẹ tọ́lọ̀ ń gbé dìde, ẹ tún máa hate bọ̀bọ̀ yẹn, ẹ máa bú bú bú, "I don't like him, I don't want to see him." Àbólórí burúkú ni yín ni. VDM láyé ń gbọ́ lọ́wọ́lọ́wọ́. You don't want to see him, but you are commenting. Block yourself. It's not going away on this social media, on this cyberspace. Ọlọ́run ló pé kó ṣèyàn. Tó bá jẹ́ àwọn èèyàn bíi Ṣèyí Vódì ni, wọ́n ti mú ní Ọláwálẹ̀. Ṣèyí Vódì, Túndé Ednut, how market. Ìwọ ló jẹ́ kó máa promote bọ̀bọ̀ yẹn sìn, but because of phone, wọ́n ti fi fóònù àti màálù, wọ́n ti fi gba gbogbo àìsíkì tiẹ̀ lọ. Túndé Ednut, ó wá di èrò ẹ̀yìn. Túndé Ednut, just because of phone, ó ti jẹ́ dòdò. Túndé Ednut ò lè jẹ, ò lè sòdodo. They left that boy and he's doing well. We, the truth sayer followers, we followed him. Just because of Samsung and màálù, Túndé Ednut kò lè promote bọ̀bọ̀ yẹn mọ́. Ẹ wo Vódì náà, ìyẹn olóòórùn, a máa ní meeting point, meeting point àwọn wèrè, meeting point àwọn tó kówó jẹ. Who are you trying to impress? I pity àwọn poor people tó wà Naija. You ọkàn máa oppress yín. Ọlọ́run tó wá gbé VDM dìde kó dà fún yín. Ẹ wo àṣọ́nsì, àtìgbà tí VDM ti expose ẹ̀, ṣe rí kó tún ṣe kó ṣe influencer mọ́? Many many influencer bẹ́ẹ̀ yẹn ló ti pa àwọn èèyàn lẹ́kún. Wọ́n máa sọ pé godfather kan wà níbì kan. Ẹ panupọ̀, kẹ pariwo Controller of Customs síta, kẹ pariwo EFCC síta. Àwọn ọmọ ọlọ́mọ, àwọn innocent boys, wọ́n kàn máa rìn lọ ládùúgbò, EFCC á dá wọn dúró, wọ́n sọ pé yahoo yahoo ni wọ́n, wọ́n á gba fóònù wọn, wọ́n á nà wọ́n, owó tó ń tí ì rí jẹun, wọ́n á ní kọ́ lọ kó wá, kọ́ wọ́n fi gbara wọn sílẹ̀. Yet EFCC, ẹ̀yin lẹ́ ń gba 15 million tẹ́ fi ń yọ èèyàn kúrò, tẹ́ fi ń yọ nǹkan kan lórí case èèyàn. Ọlọ́run á bí yín, ẹ̀yin youth tó jẹ́ kẹjà. Just because you hate the messenger, you are not telling the truth. Tí ò bá ń ṣe VDM, ẹ mọ bí táyé gbogbo yín máa kù sílẹ̀ nìyí. Ẹ wo woman tó wà ní airport yẹn, when she was talking, she was screaming, "VDM, VDM, VDM." Why tí ò ṣe pé àwọn favourite yín? Why tí ò ṣe pé àwọn celebrity yín? Because wọ́n ti jẹ́ dòdò. Majority of àwọn ọkùnrin àtobìnrin politicians yẹn, wọ́n ti bá gbogbo wọn sùn, wọn lè sòdodo. Ẹ wá rí ẹ tọ́lọ̀ ń gbé dìde tí ò gbowó lọ́wọ́ yín, tí ò influence, tí ò tọrọ jẹ lọ́wọ́ yín, tí ò sọ pé kẹ́ fóun lówó, ẹ wá ń bú ìtorí ó ń sòótọ́. Ọlọ́run ah, máa dẹ̀ wo gbogbo yín báyìí, máa ní President Tinubu, President General among the nation, ẹ ṣe. Ẹ jẹ́ bá mi sọ epo ní 2,000 fún wọn, ẹ bá mi sọ̀rọ̀ ẹ̀sìn ìdàpọ̀ báàgì 1 million. Wọ́n nílé la ti ń kẹ̀ṣọ́ ròde. Ẹ wo woman airport, táwọn airport people náà yẹn, kí ló sọ? VDM, VDM, VDM. Yet you don't want to support this guy to fight injustice, to fight being oppressed. Bobrisky ló dárúkọ Fálànà. Fálànà wá bọ́ta, "We will go to court, he's going to court." Mo dẹ̀ like VDM, ọmọ gbọ́n. Ó ní èèyàn lọ ṣe kóòtù fún, kò ń ṣe màálù. Ó léèyàn lọ ṣe kóòtù fún, kò ń ṣe màálù. Ó ní, "Let's go there." Bára bàbá ṣe wọ̀ bí ọbẹ̀ saucepan nìyẹn. Ẹ jẹ́ ká lọ gbọ́ interview wọn. Ibi tí mò ń lọ gangan mo fẹ́ dé sí. Abẹ́ ẹ̀gbọ́n mi, ìtorí pé godfather Bobrisky ti wá gbèjà ẹ̀, gbogbo wọn ti jọ papọ̀, wọ́n ti parọ́, wọ́n ti sọ̀rọ̀. Ṣẹ̀rọ lọ́hùn tó yọ VDM ni pé Falz accept ibi tó ti ponú nìyẹn. Àfi kọ́ máa ṣe agége. Tó bá yẹ pé smart ni, kò ní sáré lọ update pé lóòótọ́ lòun bá Bobrisky sọ̀rọ̀. But Ọlọ́run tó wà ń di àrò tó ń dáná kò kúrò ńbẹ̀, ó jẹ́ kó fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀. Ó confirm pé òun bá Bobrisky sọ̀rọ̀ àti establish nǹkan kan bẹ̀yẹn. That is not the bone of contention now. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Ó wá sọ pé òun máa gbé VDM lọ sí court. VDM ní, "Let's go there." Abẹ́ ẹ̀gbọ́n mi, The next day, àbúrò Falz ẹlẹ́nu wíwọ́ bí apá ajá, ìyẹn náà bọ́ta ẹ̀ńtá àmọ̀ rí. Èmi gan mọ lọ́ọ̀ kóòtù jòun gan lọ. Ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. And they defame my daddy. Ta ni bàbá ẹ̀? Bàbá ẹ̀ tí ò níyì lára mọ́. Ìjọ tí bàbá ẹ̀ ti turn case Mohbad upside down lọ́lọ́run ti gba gbogbo iyì kékeré tó kù lára ẹ̀. Let me tell you now, if you don't know, Falana is overrated. He is nobody. We have little little SAN in Nigeria. We have little little barristers in Nigeria that are better than Falana. Falana wants to put his face out there. He wants to be everywhere. He wants to be seen. He likes talking. He likes cajoling Nigerians. That is why you think he's supporting Nigerians. He's helping Nigerians. FFF, forget it. Mo wá gbọ́ tí ẹ̀kan sọ pé ó bá wa ṣe case. Kí ló kọ case yẹn? Case hòtẹ́ẹ̀lì yẹn. Ta ló sọ fún yín? We Nigerians, we bloggers, àwa la jẹ́ kí case yẹn débi tó dé. Ta ni Fálànà? Ṣàmọ̀ gan bí Fálànà ti lọ bá Adédoyin gan, ó ti lọ bá yọ nǹkan tó gbé sí lórí pẹ̀lú pardon lọ́dọ̀ president. Fálànà àtọmọ ẹ̀ ò ń ṣe ní òun gbà mí ni wọ́n. They want you all to be singing their praises. Ẹ sọ fún mi, case tí Fálànà ṣe tó ṣàṣeyọrí. Case Fẹláfẹlá kú sí prison nìyí. Case ọ̀rọ̀ ọmọ ní òbó ni àbí ọmọ school yẹn títí dè ní àgbúrò ọmọ yẹn mọ́.